Kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko, lẹ́yìn odi àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, orúkọ tèmi ni Williams Olúwatósìn, aka Mass Burial for All Our Leaders, aka Alógúnmáṣekà. Ìyá mi dáadáa kan ti ní kí n má máa sọ pé mass burial for all our leaders mo ní comment section. Wọ́n ní kí n máa sọ pé mass burial for all bad leaders. Tí èmi náà lè faramọ́, torí pé Yorùbá nation tá à ń lọ yìí, ilẹ̀ tí a ti máa ní good leadership ni. Kí n tú mẹ́tò ẹnu mi lẹ̀ so that kí n lè ráyè deliver message yẹn dáadáa. Bí mo ṣe ń sọ lọ, gbẹ́gbẹ́gbẹ́ ẹ́, ó ti ṣẹlẹ̀, e don happen, ó ti ṣe àfi bí Yorùbá wuyì. Ẹ wo, ọ̀rọ̀ ti bẹ́lẹ̀, àṣírí ti padà tú. Ah, kábíyèsí ẹ Olódùmarè, kábíyèsí ẹ Ọlọ́run ọba tí ó kì í dúró níbi tí rọ́bà wà. Ah, àwọn àgbà bọ̀, wọ́n ní bí rọ́bà lọ fógún ọdún, òtítọ́ á sì lè bá ní àárín níṣẹ́jú àáyá. Àṣírí ti wá tú báyìí. Kábíyèsí ẹ Elédùmarè, kò wá kí ń ṣe ẹnu àwa tá a wà pẹ̀lú Chief Sunday Igboho gan làṣírí yẹn tún ti wá tú. Ẹnu ìkọ́nú àwọn ọmọ ìyá Onítìrí tó súnmọ́ ìyá Onítìrí pẹ́kípẹ́kí tọ́jọ́ ń ṣe wọléwọ̀de, ó ti padà kà báyìí. Kò ń ṣe pé ó kà pé ó sápamọ́ kà, ó kà níta gbangba. Ah, ngbà tí mo wo fídíò yìí, mo kúnlẹ̀, mo dọ̀bálẹ̀, mo tún kúnlẹ̀, mo tún dọ̀bálẹ̀. Níṣe ni mo yin Ọlọ́run tí mo bẹ̀ sí ní kọ sára sọ́lọ̀ pé ah, ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe la ṣe pé. Ẹ̀yin náà bá mi kọrin yẹn sí comment section, torí pé nǹkan ti ṣẹlẹ̀. Tí ó bá tiẹ̀ ṣe gbogbo wa, some of us máa mẹni tó ń jẹ́ Wálé Àlì. Lára àwọn jàǹdùkú ìyá Onítìrí ni tí wọ́n ṣe media fún ìyá Onítìrí. Wálé Àlì yìí, ah, ó tutọ́ sókè, ó fojú gbà á. Wálé Àlì ó padà jẹ́ ká mọ̀ pé àwọn tó wà lórí platform Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ yẹn, 95% tí wọ́n Fúlàní ni wọ́n, Fúlàní ló ń ṣiṣẹ́ fún. Video evidence wà. Ẹ wò, ẹ má rush. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ kò ń ṣe ṣapá gìrì rárá, kò gbá ṣapá gìrì. Ọ̀rọ̀ tá a máa farabalẹ̀ yọ one after the other ni. Wálé Àlì ní òun ó sọ débi wípé ó ní ṣèbí nítorí àpapín tí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ àti kòpònú tó ń pera ẹ̀ ní Jẹ́lìlì, torí àpapín tí wọ́n ń ṣe ló fi jẹ́ wípé wọ́n lépo lójú. Ó sọ débi pé ó ní kí Jẹ́lìlì jáde síta kó wá fìgbésí ayé ẹ̀ búra nídìí Ògùn pé òun ò ṣe Fúlàní. Ó sọ débi wípé ó ní tó bá bí Jẹ́lìlì rè, kí Jẹ́lìlì fóun lésì, òun máa là á mọ́lẹ̀. Ó kó jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ pé sáńpòwò jẹ́ ti sọ̀rọ̀. Ó ní àṣírí ẹ̀ wà lọ́wọ́ òun. Ó ní Fúlàní ní Jẹ̀lílì. Kódà ó tún wá jẹ́ ká rántí wípé ó ní wèrè kan tí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tí wọ́n lọ lé ní Gàngán Sálíù. Eléyìí nísìnyí, ó jẹ́ ká mọ̀ pé lára àwọn ọmọ Sálíù, Sẹ́ríkì Gàngán, ìkejì Sẹ́ríkì tí Chief Sunday Igboho lé ní ṣẹ́ mọ̀ pé Sẹ́ríkì kí méjì ni wọ́n lé, kìkan lógùn State ní Ìgùá, èmi wà bẹ̀ live and direct, wọ́n sọ fẹ́mi. Ẹlẹ́ẹ̀kejì ní títí Ìbàràpá, live and direct, wọ́n lé àwọn méjèèjì. So wọ́n wá jẹ́ ká mọ̀ nísìnyí pé ọmọ Sẹ́ríkì Ìgàngán òun ni Jẹ̀lílì tó ń bá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ṣe program. Wọ́n sọ débi pé wọ́n sọ, wọn ò fi ọgbẹ́nu sọ̀rọ̀. Kódà video evidence wà, máa play ẹ̀ fún yẹn, máa rí. Kò sí má jẹ́ kó gbọ́nu eléyìí. Ó jẹ́ ká mọ̀ wípé Fúlàní pọ́nbélé ni wèrè tó ń pera ẹ̀ láàfáà Jẹ̀lílì.
Ó ní kò níṣẹ́ kankan tó ń ṣe ní nílùú tó wà yẹn, pé wọ́n dìídì gbé wá ara àwọn tí ìyá Onítìrí gbé wọlé pé kó wá máa da ìrìn àjò ilẹ̀ Yorùbá rú ni. Ẹ dẹ̀ mọ̀ pé kéèyàn tó attack èèyàn báyìí, àbá ṣó possible kí kọ̀dédé jáde kí máa sọ gbadúrú nǹkan tí Wálé Àlì sọ yẹn láì ṣe pé mo rárí dájú? Àǹtẹ̀bádẹ̀ Wálé Àlì, òun náà kì í ṣàmùkù mẹ́kọ̀ọ́ náà débi tó máa kọ̀ máa lanu tọ́rọ̀ àmà jáde. Ó mọ̀ nǹkan tó ń sọ. Ṣé mọ̀ pé a ti sọ fẹ́yàn ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́ ń wò yẹn, ejò ẹ̀ lọ́wọ́ nú. Ìyá Onítìrí fún ara ẹ̀, a sọ fún yín wípé kò wá láti wá tò ilẹ̀ Yorùbá, ó wá láti wá da àlàáfíà àti omi ilẹ̀ Yorùbá láàmú ni. Ó wá láti wá dàrú ni. Omi àlàáfíà ilẹ̀ Yorùbá ni ìyá Onítìrí wá dàrú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adákẹ́dájọ́, adákẹ́dájọ́, kó máa ń dùn mí gbà mí báyìí tí bá fẹ́ kọrin, tó pé mi ìmú orin kọ, ó dùn mí gan, torí tí mo ti lọ sí ṣọ́ọ̀ṣì sí ilẹ̀ títa sí. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. Tó bá jẹ́ lára wa la sọ nísìnyìí pé Jẹ̀lílì Fúlàní ni ẹ́, ẹ̀ ní àràràbù ni. Ṣèbí Wálé Àlẹ́ àti Jẹ̀lílì ọjọ́ ń jẹ, wọ́n jọ ń mu, ọjọ́ ń ṣe program pọ̀ lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ó sọ débi wípé ó nítorí ẹ̀ lòun ṣe kúrò lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tóun ti rí pé àbòsí ni wọ́n ń ṣe. Kábíyèsí Elédùmarè. Ah, Máa fọwọ́ mi yìn ọ́ lógo, máa fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ? Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo o bàbá mi mọ́. Máa fọwọ́ mi yìn ọ́ lógo, máa fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ? Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo o bàbá mi mọ́. Kábíyèsí ẹ̀ Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run, kì í wọ ní máa pè, kì í wọ ní máa sìn, kì í wọ ní máa gbà ní Olúwa. Ah, ṣé mọ̀ pé nǹkan ńlá nìkan tó ṣẹlẹ̀ yẹn? Ẹ̀yin lè máa fojú wò pé, ah, pé póun kọ́ pé kóun sòtítọ́ ni. Kò ń ṣòun ló sòtítọ́ tó sọ yẹn, kò kí ń ṣe Wálé Àlì ló sòtítọ́ yẹn. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ìránṣẹ́ Elédùmarè ní Elédùmarè mí sí lára pé kó fọwọ́ kọ̀ bóyá àsìkò àti sòtítọ́ ti tó. Kódà Wálé Àlì tún sọ débi wípé wọ́n ti sún òun, sún òun, sún òun, sún òun, òun ò lè dákẹ́ mọ́. Ìyẹn nínú wà dọ̀tí tí wọ́n ń wù lórí platform ṣó yẹ kó ya wèrè. Àwa ti sọ kínní ìṣíwájú, a ní ọ̀dọ̀ ṣó yẹ kó ibẹ̀ tẹ̀ ń wò yẹn, ẹ fàyà ni, ọ̀nà parun ni, torí pé àwa ti rí ọwọ́ tí wọ́n nà. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run fún wa lẹ́bùn psychology. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, téèyàn bá mẹ́nu lé ọ̀rọ̀ pàmbá ẹ̀, mo ti mọ ibi tó mọ́rọ̀ lọ. Mo kàn lè dákẹ́ kí n fún ẹ láyè pé kó sọ̀rọ̀ yẹn délẹ̀. Ẹ̀bùn tí Ọlọ́run fún gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kábíyèsí Elédùmarè. Wálé Àlì fún ara ẹ̀ ló wá lanu gbàgà, ó ní kí Jẹ̀lílì jáde síta kó wá fìgbésí ayé ẹ̀ búra. Ó sọ débi pé kó wá fi Kùránì búra, ṣùgbọ́n àwa ò faramọ́ Kùránì torí àìmọye Kùránì inú ayé, àìmọye Kùránì tó yẹ pé tẹ máa rí iwájú àtẹ̀yìn Kùránì ni, àárín ẹ̀ story book ló máa wà láàárín ẹ̀ tí wọ́n á dẹ̀ kọ́ Holy Quran sí lórí sàkámàjè. Kó tẹ̀ tó wá jẹ́ Kùránì original gan, àwa ò tún nígbàgbọ́ nú ẹ̀. Kó lọ sídìí ògùn, ògùn tó ń ṣẹ̀jẹ̀ tó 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 ń kán fẹ́ jẹ̀ tí wọ́n ṣẹ̀ bọ́ lọ́wọ́ tá rẹ̀ dá, kó wá búra wájú ẹ̀, tó gun ọba nípa, tó gun ọba nífẹ̀ẹ́rùn ẹ̀ yílẹ̀. A ti sọ fẹ́yìn èèyàn wa wípé irọ́ làwọn ará bí ìgbé dání.
Èmi tiẹ̀ máa ń sọ several times pé monetization ní Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ń tà. Ẹ̀yin náà ẹ wò, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ sọ pé ẹ àṣírí ńlá part 1 to 100. Nísìnyí báyìí, ó ti wà ní part 1 to 120 something, just because she does not have focus. Wọn wà focus. Gbogbo wọn tẹ́ ń rí lórí ẹ rí pé Jẹ̀lílì sọ débi ẹ ẹ Wálé Àlì sọ débi pé ó ní àti pásítọ̀ tó wà lórí show yẹn àti àáfàá Jẹ̀lílì àti gbogbo wọn, ó ní nǹkan tó máa jẹ, nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. Jẹ̀lílì sọ, Wálé Àlì sọ, èmi kọ́ ni mo sọ. Ṣebí kọ̀ọ̀kan náà ni gbogbo wọn ọjọ́ ń ṣe wọléwọ̀de ni wọ́n ríra wọn tán. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. Ah, oṣù bàrẹ̀rẹ̀ o, oṣù bàrẹ̀rẹ̀ o, ọba tá ò rí rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù bàrẹ̀rẹ̀ o, oṣù bàrẹ̀rẹ̀ o, oṣù bàrẹ̀rẹ̀ o, ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù bàrẹ̀rẹ̀ o. Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Gbogbo wa la mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run nìkan tó ṣẹlẹ̀ yìí. Ah! A ti sọ pé àwọn ara wọn ló máa fúnra wọn nǹkan jẹ. Odùfà kan sọ pé ọ̀wọ́n ń ṣògbè, àwọn ara wọn ní ṣera wọn. Ah! Kábíyèsí ẹ̀ Elédùmarè. Wálé Àlì padà jẹ́wọ́, ó padà jẹ́wọ́, ó ní àwọn ni wọ́n ń da ìrìn àjò irú. Ó sọ ọ̀nà video evidence wà, mo lè máa play ẹ̀ fún yín. Kò sí má jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tó wà nílẹ̀ yìí, kò sí má jẹ́ kí wọ́n gbọ́ ńbẹ̀. Video evidence wà. Ó ní àwọn Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ àti Wálé Àlì àti pásítọ̀ tó àtọmọ wèrè kan tó máa ń sọ̀rọ̀ ọmọ gànfẹ́. Èmi ò ń wò mí ìmọ̀ àwọn tó ń sọ, ṣùgbọ́n ṣó máa parọ́ mọ́ àwọn family ẹ̀ ni? Kò lè parọ́ mọ́ wọn náà. Ó sọ débi wípé ó ní tó bá jẹ́rọ́ lòun pa, tó bá bí Jẹ̀lílì rè kí Jẹ̀lílì fóun lésì. Ó ti di gbàgbós, ó ti di gbàgbós, ó ti di, wọ́n ti lose focus. Kódà right from time, agenda àwọn ò kì í ṣe pé kí Yorùbá bọ́ lóko ẹrú. Monetization ló ń ṣáàkì Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Ó ní àwọn àṣírí kan tí màá tún gbé jáde fún audio kan náà tún wà. Ó tún ní àwọn audio kan tó wà lórí bí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ṣe ń fi orúkọ, bó ṣe ń parọ́ fáwọn èèyàn, tó ń lo orúkọ Chief Sunday Igboho tó fi gbowó rally. Ó ní wọ́n máa san 15,000 contribution rally, 15,000 support rally, that's 30,000. Ẹ máa kà jáde fún yín. She collected 15,000 each person and 2,000 for T-shirt, 5,000 for fees, 5,000 for, mo ń bọ̀, 5,000 fees for mega rally in the name of Chief Sunday Igboho in our WhatsApp group all over the world. She has three different group. Ó ní kó san 15,000 kan owó pé wọ́n fẹ́ lọ rally, 15,000 kan kówó pé wọ́n fẹ́ support rally, that's 30,000, 5,000 kan kówó shirt, 2,000 kan owó fìlà. Ìgbà tá a ṣe gbogbo owó yẹn pọ̀ ní group kọ̀ọ̀kan, ìkan wà Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ fans club, ìkan wà Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ supporter sponsor, ìkan wà tó ń jẹ́ Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ group. That's mẹ́tẹ̀ẹ̀ta. Nínú group mẹ́tẹ̀ẹ̀ta yìí, Tó bá ẹyọ kọ̀ọ̀kan bẹ̀, wá san 38 38,000. Ìgbà tá wá ṣe 38 38,000 yẹn, tá a ṣe sọ́nà mẹ́ta, òkèlè ló fún wa one hundred and tí mi bá torí èmi ò kí ń sọ pé wọ́n ní màá gbé jáde fún yín live and direct, live and direct. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. And this is the person tó ń pariwo o lè ní Dára, kò lè ní mass burial, kò lè ní Kóìkì, kò lè ní Chief Sunday Igboho, kò lè ní Lágbájá, kò lè ní Tàmẹ̀dù. Oh my God, 38,000 times three, 114,000 ló ń gbà lọ́wọ́ orí kọ̀ọ̀kan. Ó dẹ̀ ní WhatsApp group ní gbogbo all over gbogbo ibi tọ́mọ Yorùbá wà. Ẹ wá imagine, we have 80 million Yorùbás in diaspora. Wọ́n sọ débi pé wọ́n ní group àwọn diaspora wà lọ́tọ̀, títa àwọn I never shop wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó wà Nàìjíríà yẹn, 15 15,000 ló ń gbà lọ́wọ́ wọn every month. Ó jẹ́ 114,000. Ó dẹ̀ parọ́ fáwọn èèyàn wípé rally yẹn, Chief Sunday Igboho ló fẹ́ lead ẹ̀. Nǹkan tó sọ fún wọn nìyẹn. Láti ìgbà yẹn ṣó ṣe rally? Ó dẹ̀ sì ń gbowó ìdọ̀la. Audio evidence wà. Èmi ò ní sọ̀rọ̀ kí n sọ pé mi kì í sọ̀kan tí mi lè defend. 114,000 each each person. Ẹ wá ní kó má ya wèrè sórí social media, ẹ wá ní kó má bá àwọn èèyàn jà, ń pọ́ fẹ́ gba àwọn fans òun. Oh my God, jẹ́ kí n mu omi torí pọ̀ wá idiot gba omi. Ah, 114,000. Àbájọ táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho. Tí gbogbo wa bá rántí ń gbà kan, ẹ máa rí pé mo bínú jáde tí mo ń sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé Chief Sunday Igboho, ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ anybody ni? Ṣọ́ gbowó lọ́wọ́ anybody ni? Kò sẹ́ni tó gbéṣẹ́ fún wọn. Ìfẹ́ ló ní sí ilẹ̀ Yorùbá. Àṣé àwọn èèyàn ti dáwó lọ. Àṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ti forúkọ Chief Sunday Igboho, ó ti fi gbowó lọ bí ilẹ̀ bí ẹni. Chief Sunday Igboho dẹ̀mọ̀ kankan. Ẹ imagine, mo ṣáà wò pé kí ni Chief Sunday Igboho fi deserve gbogbo àrífín tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ rí wọn fín yìí, tí àwọn ọmọ Yorùbá ń rí wọn fín yìí? Ah, kábíyèsí Elédùmarè, 114,000 lọ́wọ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Mo máa play audio, máa play video fún yín. Ẹ ṣe sùúrù, ẹ ṣe kí ni, ẹ farabalẹ̀, kó gbá sápá gìrì. Ẹyọ kọ̀ọ̀kan la máa treat ẹ̀. A sọ fún ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ǹgbà táwa ti ẹ̀ wò pé bóyá ó mean good fún struggle yìí, a ní ìyá Onítìrí tó ń tẹ̀lé yìí, ìyá yóò gbé kọ̀ọ̀kan dání. Ó ní ká má worry. Àṣé ó ń fi orúkọ Chief Sunday Igboho fi gba 114,000 every month. Kò mọ́ sí kàtọ́ máa túrà fún, and that is fraud. Ó ń defraud àwọn èèyàn in the name of Chief Sunday Igboho, and Chief Sunday Igboho dẹ̀ mọ̀ kankan nípa ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ó mà ṣe o. Ah, no, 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 mo gbọ́dọ̀ jẹ́ kí Chief Sunday Igboho gbọ́ audio yìí. Audio yìí mo gbọ́dọ̀ jẹ́ kí àbí ṣé kò tó kí wọ́n gbọ́?
Ó tó kọ́ gbọ́.
Ẹ́?
Ó tó kọ́ gbọ́.
Mo gbọ́ audio yẹn, ẹ̀rọ Ọlọ́run dẹ̀ bà mí. Ah, àwọn rally tá dẹ̀ ń sọ yìí, wọ́n ṣe rally dọ̀la. Bolówó yẹn wọ̀, bolówó. And this is the person a máa pariwo, ẹ má fún wọn lówó, ẹ má support àwọn tó wà nílé, ẹ má ṣe kinní kan. Ìwọ nìkan wá ràgàbo owó yẹn. Bó ti wá ràgàbo owó yẹn sìn yìí, ṣó ti gbé ẹ dé paradise? Ṣáwa tí wọ́n fún lówó ṣá ti kú? Nǹkan tí ò yí àwọn èèyàn ní pé there is difference between mo gbọ́ mo yà, abínibí ó yàtọ̀ sí ability. Inú ẹ̀jẹ̀ tiwa ló wà. Campaign for freedom, it is in our blood. Agitation is in our blood.
We are born activists. We are born freedom campaigner. You are just a fucking blogger. You are just a blogger. A ti sọ fẹ́yìn èèyàn, a ní pé ọ̀dọ́ sí ẹ̀kọ́ ibẹ̀ tẹ̀ ń wò yẹn, ọ̀nà parun ní ọ̀pọ̀lọpọ̀ yóò gbọ́. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín náà máa rí fídíò àti audio tá à ń sọ̀rọ̀ nípa èyí. 114,000 lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan. Mo máa tó play audio yẹn fún yín, ẹ máa gbọ́. So ó gbọ́gbọ́n. So yẹ kó rí bẹ́ẹ̀ is just, she is just after the money, after the monetization, after the super sticker. She is not after the freedom of Yorùbá. Ẹ̀yin náà ẹ wò nǹkan tí ṣe ẹ kó rí bẹ́ẹ̀ àti Arútìrì kẹwọ́ gbàgbó tó ṣẹlẹ̀ láàrin wọn ní bí àjẹta kọ́nà ọ̀ ìjẹrin. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń béèrè, ṣó yẹ kó ya wèrè kó ń béèrè, ó ń béèrè ọwọ́ ìyá wọn Dúpẹ́ Onígèlè rọ́. Ó ní ẹ à esma páwọn adélé yẹn àràdélé wọn pè wá, wọn ṣe gbà, wọn ṣàwò. Ọ ní kó má béèrè mọ́, kò lẹ́tọ̀ọ́ àti béèrè pé media ni. Ẹ imagine, àwa mọ̀ pé ìyá yìí kò gbé kọ̀ọ̀kan dání, irọ́ ló gbé dání. Nǹkan tó wá ń dùn wá jù ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ń tẹ̀lé, by the time tó bá fi máa realize, ẹlòmíì kó lè land sí coma, high blood pressure máa pa ẹlòmíì. Gbogbo nǹkan táwa ṣe ń rojọ́ tá à ń wò yìí nìyẹn. Àtijọ́ ìtẹ́ fún wa lówó, ṣé ó ní má sanra? Ṣé ó ní kí n má jẹun ẹ́? Ṣé ó ní kí n wá dọ̀bálẹ̀ fún yín lórí sábìdá pé ẹ̀jẹ̀ bí ń pa mí? Kò ń ṣe pé bí ń pa wá, àwa ń sọ reality fún yín torí pa ti mọ ibi tó ń lọ. A ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe débi wípé tó bá wá yá, wọ́n wá ní àwọn ti gbìyànjú bẹ́ẹ̀ sàwọn o, ẹ̀wọ̀n ọ̀jẹ́ káwọn ṣe o, sódì ẹ̀fọ́ àwọn yọwọ́ ń bẹ̀. Nǹkan tó máa ń dì ẹ̀ nìyẹn, àwa ti mọ̀. Tó bá dé dàbí irọ́, kẹjẹ́ kí n fún yín ní proof nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Dúpẹ́ Onítìrí sọ fún wa, ó ní ẹ tó bá di April 29, which is àná, April 29, 2023, which is àná, ó sọ pé ẹ àwọn fẹ́ launch Terim, pé Terim máa bẹ̀rẹ̀ iṣẹ́ kíníkan kìnìkan, pé wọ́n ti fún àwọn nílé, wọ́n fún àwọn lọ́fíìsì, wọ́n fún àwọn kíníkan kìnìkan, iṣẹ́ máa bẹ̀rẹ̀ ní on the 29 yìí. Just because àwa sọ pé a fẹ́ ṣe rally ní on the 29 of April 2023, ìgbà tó ti gbọ́ báwa fẹ́ ṣe rally, òun náà wá sáré lọ mọ́ ní 29. So táwa bá wá ṣe rally yẹn, àwọn jàǹdùkú tóun àtàwọn olóṣèlú ẹgbẹ́ ìjọ máa ń lò, á wá lọ kó ìbọn lé wọn lọ́wọ́, á kó uniform sí wọn lọ́rùn, á ní kó bẹ̀rẹ̀ sí ní attack army barrack, kó máa attack police station, kó máa dá wàhálà lẹ́sílẹ̀. At the end of the day, wọ́n á wá sọ pé àwọn ọmọ Yorùbá nation ni. Ó ti ń plan kìíní tipẹ́tipẹ́. Tẹ bá rántí ìgbà kan ní time kí wọ́n tó ṣe presidential election, chief of armed staff ó ní ẹ pé wọ́n sọ pé intelligent report, pé wọ́n sọ pé kàwa Yorùbá nation agitator pé à move ammunition nípa fẹ́ fi stop election. Plan wọ́n gbà yẹn ni pé fear wà lára wọn pé bóyá kò tá fẹ́ ṣe nìyẹn, wọ́n á lè tag wa as terrorist, as agbébọnrin, kàṣàgbé nípa. Gbogbo plan Dúpẹ́ Onítìrí bó ṣe máa ba agitation yìí jẹ́ pátápátá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run fún wa láwọn olórí torí wọ́n pé, tó nímọ̀, tó lóye, tó mọ̀ nǹkan tó ń ṣe, tó mọ̀ nǹkan tó dáa, tó dá ọ̀tún mọ́ ìyàtọ̀ sí òsì. If not, struggle yóò bá ti dàrú tipẹ́tipẹ́. Ṣùgbọ́n Ọlọ́run fún wa láwọn olórí tó jẹ́ wípé wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Tó bá jẹ́ pé àwọn leaders bíi ṣóyẹ kó ya wèrè, Àfàjẹ̀lílì, Black Goat, Ali Ali, tó bá jẹ́ àwọn bẹ́ẹ̀ yẹn ni wọ́n handle leadership movement, ẹ gbàgbé, federal government àti pa anybody dànù.
Because wọn ò ní sense of leader. Though they are not leaders, they are just a floor member like all of us. We are all the same thing. Àparò kò ga jù kan lọ, àfi tó bá gun orí ebè. Ọmọ Yorùbá, ẹ jára yín. These people are scammers. They come to scam us. They are in this struggle to scam people. Ẹ̀yin náà, ẹ wò, ṣe lè ever believe pé Fúlàní ni Jẹ̀lílì táàdé mọ̀ látijọ́ yìí? Ah! And this is the person tó máa lanu gbàgà, Bánjí Akíntóyè, Bàbá Sàámú Alájọ, Anini, Sunday Igboho, Sunday Kútọ́nù. Ẹ̀yìn má bloody ọmọ Fúlàní, àṣì ọmọ àlè Fúlàní lásán lásán ni. Ẹ̀yin èèyàn dẹ̀ ń dáwó lọ. Kí l'assurance gan pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ gò ṣe àwọn Fúlàní Èkìtì? What is the evidence? No evidence. Olè ló mẹ́sẹ̀ olè tọ̀. Torí ẹ̀ ní Wálé Àlì ṣe sá kúrò láàrin wọn. Ó ti rí pé Fúlàní pààrọ̀ ni wọ́n ń lò. Gbogbo super sticker, everything tó ń fún wọn, wọ́n fi ń ṣe àpapín. Mo dẹ̀ like nǹkan ẹ̀, mo like move tí Wálé Àlì move yẹn. Ǹgbà tó rí kan tí wọ́n ń ṣe, ó ti rí páwọn eléyìí wọn pé olórí burúkú ni wọ́n, wọn lọ́jọ́ iwájú. Ó tètè kúrò láàrin wọn. Ó ti rí páwọn eléyìí wọn níbi tó ń lọ. Wálé Àlì sọ̀nà, ó ní kò níṣẹ́ ọ̀kan tó ń ṣe. Ó ní àtòun àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọn ò níṣẹ́ kankan tí wọ́n ń ṣe ju pé kọ́ wá sórí social media. Tó bá ti send link sí báyìí, á kọ́ bẹ̀rẹ̀ sí ní jábọ́, tá máa ṣiṣẹ́ owó. Ó ti pẹ́ ta tí àwa ti ń sin ní gbẹ́rẹ́ pàkọ́ pé àwọn ará bíi Fúlàní ni wọ́n, wọ́n gbá wọn sáàrin wa ni. But ẹ believe kí inú mi wá dùn pé ẹ ti fẹnu ara yín gbọ́ ní ọ̀dọ̀ ìkọ́nà àwọn tí wọ́n jọ ń ṣe báyìí. Torí ẹ̀ nìyẹn ṣe lọ ya platform ẹ̀ sọ́tọ̀ tí yẹn dá ṣe program ẹ̀ sí yìí. Ó dẹ̀ sọ lánàá, ó ní òun lòun gbé platform òun débi tó dé yìí. Ó ní kó máa ṣe tiwọn, kó máa gbá àwọn èèyàn lọ, kóun náà máa ṣe tòun. Ó náà máa wórí lòun póun ṣe Fúlàní, kò possible kóun tóun jọmọ Èkó kóun wá máa jókòó tí àwọn ọmọ Fúlàní, pé kò possible. Ó dẹ̀ kúrò láàrin wọn. But tó bá fẹ́ wá lo maturity, ó jẹ́ kó fẹ́ kan là mọ́lẹ̀ pé mi ìṣòmìnira mọ́, because he knew the truth. Ó mọ̀ títọ́. Kéèyàn tó lè sọ níta pé Fúlàní, pé Jẹ̀lílì yìí Fúlàní ni, kó tó jẹ́ ká mọ̀ pé ọmọ Fúlàní ni, ó mọ̀ nǹkan tó ń sọ. Ó dẹ̀ mọ̀ pé òun àti ẹ̀kọ́ ibẹ̀ jọ wà báyìí ni, òun àti Dúpẹ́ Onítìrí jọ wà báyìí ni. Ó mọ̀ pé lè ní gbogbo wọn, ṣùgbọ́n sì mẹ́yẹ bọ̀ lápò ni. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn áńgẹ́lì tí wọ́n sọ̀kalẹ̀ tó wá fọwọ́ tọ́ pé ọ̀gbẹ́ni ó yá sòtítọ́ yìí síta, wọ́n á túbọ̀ tún fọwọ́ tọ́ kó máa sòtítọ́. Mo sì máa play audio yẹn fún yín àti fídíò yẹn tẹ́ máa gbọ́. Kò gbá sápá gìrì rárá. Àwa ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé àwọn ará bíi wọn ò ní kankan ṣe, wọn ò ní kankan tó fẹ́ present. All they know how to do is to take money from people. Wọ́n á máa sọ nǹkan tó dùn fún yín. Ẹ̀yin náà ẹ wò, tíṣú ẹ kó ibẹ̀ bá mọ̀ nǹkan tó ń ṣe ni, a máa fojoojúmọ́ bú èbú. Kò sí any educational show tí ẹ lè rí lọ́dọ̀ ẹ̀. Kò sí any educational show tí ẹ lè rí. Kò sí. Ẹ kẹ́ lọ wo látìgbà tó ti bẹ̀rẹ̀, tí ó bá ṣépè fún yàn, á ṣépè fúnra ẹ̀ torí owó. Ó torí owó, ó ń ta àwọn ọmọ Yorùbá. Ìyẹn lẹ́fí máa mọ̀ pé kò ń ṣe Yorùbá. Yes, kínú mi adé ẹ̀dùn tí Wálé Àlì bá lè tú àṣírí yẹn fún wa délẹ̀. Toró sọ, ó ní tó bá tọwọ́ bòun lẹ́nu póun àsọ nǹkan tó jẹ́ kóun sọ. Ó nítorí pé àwọn táwọn jẹ́ media ìyá Onítìrí páwọn ojú mẹ́rin lọ ẹ́, torí ẹ̀ lòun ṣe ń wò kọ́mọ̀ máa fà wọ́n ṣe yẹ̀yẹ́, lòun ò ṣe fẹ́ tú àṣírí pé because póun rí pàwọ́ta gbóòtọ́ dání àpọ̀, páwọn ò dẹ̀ pọ̀. Ìwọ tí o ti wá rò títọ́ tó mọ̀ pé rónìyá yín gbé dání, why can't Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ìwọ gan fẹ́ ṣe dáadáa, ó ṣe sọ àṣírí tó wà ń bẹ̀, jẹ́ kójú àwọn ọmọ Yorùbá là. Sẹ́fínì, jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé irọ́ làwọn arábí yìí gbé dání. Má pẹ́ ọ̀rọ̀ sọ, Wálé Àlì, má pẹ́ ọ̀rọ̀ sọ, sójú abẹ níkò. Ìwọ tí o lè jáde tán pé Fúlàní ni Jẹ̀lílì, tá dẹ̀ confirm ẹ̀ bẹ́ẹ̀, ṣó wá jẹ́ kó kìwọ́ tọ́lọ́ lè lò ẹ́ tí ò lè fi la àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan lójú pé Fúlàní ni? Ṣé kò wá jẹ́ kó lè sojú abẹ́ ń kò ní? Kí ló fẹ́ ṣe fún ẹ? Ṣó fẹ́ pa ẹ́ ni? Ọ̀n lè pa ẹ́, ẹnìkan ò lè pa ẹnìkan, gbà bẹ́ẹ̀. Wálé Àlì, jára ẹ. Ibi tó wà yẹn kò sọ́nà ń bẹ́ẹ̀. Mo fi wo, mo fi títóbi Ọlọ́run ọba bíbúra fún ẹ, kò sọ́nà bí tó wà yẹn. Ìwọ fún ààrẹ dẹ̀ mọ̀. Don't die in silence, don't die in silence. Say the truth and let the truth set you free. Kò dìgbà tó bá ń pòwe pé ẹ tó bá sọ ẹ kò gírí, wàá sọ̀kan tí ò jẹ́ kó sọ ẹ, wàá tú àṣírí, wàá ṣe gbá, wàá ṣàwo. Ó mọ̀ pé ojoojúmọ́ ló ń pa àwọn ọmọ Yorùbá ní Sudan ni. All part of the world ni wọ́n ti ń pa anybody tó bá ti jẹ́ ẹ anybody from Nigeria, kó máa ń rí wọn bí ẹranko ni. Tó bá treat wọn bí ẹranko, kó máa pa wọ́n. Tó bá pa wọ́n, wọ́n á rán wọn lẹ́wọ̀n. Mo ní ọ̀rẹ́ kan, mo fi títóbi Ọlọ́run fi búra fún yín, kódà gan tó bá fẹ́ dàbí kínní, mo lè pè ọ̀rẹ́ yẹn sìn kí pé kí n gbé sórí kọ̀ọ̀kẹ́ gbọ́kàn tó máa sọ. Ó travel lọ sí Mauritius. Bó ṣe land báyìí gbàm báyìí, àṣé wọ́n ti mú àwọn ọmọ Ìgbò kan tó gbé cocaine ní bí kò ti mú àwọn ọmọ Ìgbò kan ní Monday, kóun wá lọ síbẹ̀ níbi àbí Friday. Ṣé mọ̀ pé gap yẹn jìn díẹ̀? Ọmọ Ìgbò làwọn tó mú o, but Yorùbá lòun, torí pé ó jọmọ Nàìjíríà. Bó ṣe dé sílùú yẹn gbàm báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ deport gbogbo àwọn about 50 of them. Bí plane wọ́n ṣe ń land báyìí ni wọ́n sọ pé, "Excuse me sir," kọgbà báyìí. Wọ́n dẹ̀ ń direct gbọ́n lọ síbẹ̀. Ngbà wọ́n wọ ìlú yẹn ní bóyá bíi tó 1 òru. Ngbà my brother, ngbà tí wọ́n máa, ngbà tílẹ̀ máa mọ́ báyìí, wọ́n fi gbogbo wọn sí plane padà ní kó padà sílùú wọn, báwọn ò fẹ́ Nàìjíríà ń lu àwọn. Mauritius tó jẹ́ pé African country ni, Mauritius tí ó wà lẹ́gbẹ̀ẹ́ South Africa lẹ́lẹ́ bíbá yìí, wọ́n deport ọmọ Naija. That is to tell you how bad this country has gone. Ẹ má bínú bí n bá ṣe put òyìnbó mi, kò ń ṣèdè bàbá mi, mo kọ́ ni. Yes, tí ẹ wo ọláyà tó ń jẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kò fi sọ òtítọ́. Wọlá àwọn ènìyàn, wọlá àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nínú struggle yìí, wọlá àwọn tẹ̀mí wọ́n ti pín sí di struggle yìí, kó wá sọ àṣírí tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀yà Onítìrí. Torí kò sọ oníwà tú àṣírí. Wọlá àwọn tẹ̀mí wọ́n ti bọ́ sí di struggle yìí, wọlá àwọn tí wọ́n ti dá aláàbò ara, wọlá àwọn ìyá tí wọ́n ti lápá tension tó nọ́ọ̀sì hypertension báyìí báyìí, wọlá wọn, kò sòtítọ́ tó bá mọ̀ pa ọ̀rọ̀ yẹn. Àwa mọ̀ pé wọn ò gbé kankan dání. Ó dẹ̀ hàn sí wọn náà, Wálé Àlì, ó hàn sí ẹ dáadáa. Má torí wípé ẹ ìyá Onítìrí máa bínú sí ẹ, ẹ wọ́n ṣe bó sọ́nù ọ̀rọ̀. Ó ní ọmọ tó ti lè ṣe kíní kan ní ẹ pé o wà okay. You said it. O sọ pé àwọn parent ẹ wà okay, wọ́n lówó, wọ́n lọ́lá. Then o dúró de anybody kó tó jẹun náà. Ó yàtọ̀ sáwọn ṣú ẹ kó rí bẹ́ẹ̀ tó yẹ pé sticker tó ń fún wọn ni wọ́n fi ń survive. Ó yàtọ̀ sáàfà Jẹ̀lílì tó jẹ́ pé tíṣe yẹ kó rí bẹ́ẹ̀ bá fún un nínú owó tó pa, kò lè jẹun. Ó yàtọ̀ sáwọn yẹn. Why can't you say the truth? Say the truth and let the devil to be ashamed pátápátá. Ẹ̀ bonus tí ìyá Onítìrí ń fún ẹ, wọn ò ní fún ẹ mọ́. Ṣé mo parọ́ ni ẹ brother mi?
Rárá o.
Kí ló sọ?
Rárá.
Ah, ah. Téèyàn bá rò tó tí ò bá lè sọ, á jẹ́ pé ní ẹgbọ́n ẹni bí ní. Mo dẹ̀ rí pọ́lọ́hún ti ń yí ẹ lọ́kàn padà. Kílé tó wà lè jẹ́ kọ́lọ́hún lò ẹ̀ délẹ̀ láti fi tú àṣírí? As far as I'm concerned, mo mọ̀ pé ó súnmọ́ ìyá Onítìrí dáadáa.
You know what I'm talking about. You know what I'm talking about. Má jẹ́ kó jẹ́ pé ẹnu àwa tá wà pẹ̀lú bàbá wa Májàsọ́lá nìkan ló ti wà máa gbọ́. God so good pé wọ́n náà ti ń dọ́gbọ́n yọra ẹ̀. Yes, o ti sọ pé ò bẹ́ anybody wọn ṣe mọ́, pé o dá dúró ni. Fine, òtítọ́ ló jẹ́ kó máa sọ síta ń sìn, káwọn èèyàn lè mọ̀ pé kí wọ́n bá dí àwọn èèyàn tó ń tẹ̀lé ìyá Onítìrí, torí pé as far as I'm concerned, kàn wọ 10%, kí wọ́n lè mọ̀ pé ọ̀nà táwọn wà yóò kì í ṣe ọ̀nà. Why can't you just say the truth? Yes, say the truth and let the devil to be put to shame. Whatever. Eh? Gbọ́ question tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bí ìyá Onítìrí. Ó ní, "Màmá, àwọn adélé tẹ sọ pé a fẹ́ ṣe ń bo lọ́wà, wọn ò pè wá, àgbọ̀ ọ̀kan lẹ́nu wọn, àṣe kankan." Wò nǹkan tí ìyá fi dànù. Ìyá yẹn ò ní kankan, ó hàn sí gbogbo wa, wọn ò gbé kankan dání. Ìyá tó jẹ́ pé wọ́n parọ́ débi pé irọ́ tún sá fún wọn. Bẹ́ẹ̀ ni ìyá Onítìrí parọ́ débi pé irọ́ tún sá fún ìyá Onítìrí. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. Ah, Abíọ́lá gan kú rọ̀jú, ó kú rọ̀jú ń gba ayé ẹ̀, torí mo kàn ń rí sí pé báwo la Abíọ́lá gan ṣe máa cope pẹ̀lú ìyá Onítìrí yìí. Very dubious, very cunning, dubious and cunning and greedy, very greedy human being like her, like she does. Torí 285 million tí Nigerian government fi tiẹ̀ síwájú kó máa ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́. Ó tiẹ̀ fi ijọ́ kan wò pé, ah, ìjọ́ kan ló máa wọnú kòtò tó máa sùn, ìjọ́ kan náà ló máa sùn tó ní jí mọ́, ìjọ́ kan ni ẹlẹ́mìí máa gbà á. Kẹ́lẹ́mìí tó wá gbà á, ó ṣe yọwọ́ kúrò ní inú bàjẹ́ tó ń ṣe sílẹ̀ Yorùbá. Ó ṣe jẹ́ kílẹ̀ Yorùbá lọ, jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, jẹ́ kó lọ fi àwọn bàbá Akíntóyè lẹ̀ kó máa ṣiṣẹ́ tí wọ́n ń ṣe lọ. Owó tó gbà tó fi ń ba gbogbo nǹkan jẹ́ báyìí, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé tí Nigeria government, owó tí Nigeria government fún ẹ, tó bá yá, tó bá dàgbàdàgbà, tó bá papòdà, wọn ò lè fún àwọn ọmọ ẹ lówó, wọn ò lè fún àwọn ọmọ ọmọ ẹ lówó. Ìwọ náà wo rate of poverty ní Nàìjíríà, wo rate of poverty nílẹ̀ Yorùbá precisely, wo bí a ṣe ń jẹ́ àwọn ọ̀dọ́. Ṣó tẹ́ ẹ lọ́rùn ni? Tí Nàìjíríà bá dà, ṣé wọ́n fún ara ẹ̀ á sá lọ sókè òkun ni? Tí Nàìjíríà bá jẹ́ ìlú tó lálàáfíà, ṣé everybody yín tí ẹ̀ ń tọ́ àwọn èèyàn ṣe máa sá lọ lóyìnbó tẹ wà ní? Tó bá easy, ẹ̀ẹ́dẹ̀ owó tọ́ lọ́hùn. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Onítìrí, kí wọ́n nu Ọlọ́run nu, ìwọ nu Ọlọ́run nu, ìwọ nu Ọlọ́run nu. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ìwọ̀nba ègún tó bá lè gbé sórí òun ni kó wúwa ẹ̀. Má fi tiẹ̀ ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, má fi tiẹ̀ ba tàwọn ọmọ ọmọ ẹ jẹ́, má fi tiẹ̀ ba yé àwọn ọ̀run ẹ tó ń bọ̀ jẹ́. Fún títí audio àti fídíò tí mo ní mo fẹ́ play, mo máa play ẹ̀ fún yín nísìnyìí.
So I máa play torí copyright.
Ah, I think that is true. Ah, kódà pé èèyàn kò tí ì lónà.
Àwọn èèyàn má ti lò.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀.
Ah, o sure?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí sáré lọ wo àwọn tí a jọ ń ṣe program, kí n wò tó bá ti lò. So tó bá ti lò yẹn, túmọ̀ sí pé mi ní lè lo audio yẹn mọ́ nìyẹn. Kọ́ máa lọ fún mi ní reuse content, right?
Bẹ́ẹ̀.
Nítorí lórí burúkú ni àwọn tá à òótọ́ dẹ̀ ni o. Wálé Àlì lè lọ fi yin strike fún mi bẹ́yẹn o.
Bẹ́ẹ̀ni.
Torí akọ́ọ̀tì ẹnu fídíò ẹ̀ ni. Yes, so for that, anybody tó bá ní di fídíò yẹn, kẹ́ contact. Mo promise yín, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé tí n bá ní máa send kan, máa send ẹ̀. Audio yẹn, mo máa send ẹ̀, audio ni àti fídíò, tẹ́ bá fẹ́ gbọ́ clearly. Ah, Yorùbá Wuyì ti lò ó.
That's true, Yorùbáwùyí ti lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ audio tí mò ń sọ yìí, ẹ lọ wo fídíò tí Yorùbáwùyí drop. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí fídíò tí mò ń sọ yìí, ẹ lọ sọ́dọ̀ Wálé Àlì. Bí ìgbà tí mo tún ń polówó ẹ̀ ní báyìí, but àwa ò ní kó má dáa fẹ́yàn. Òtítọ́ tó wà ńbẹ̀ làwa fẹ́ jẹ́ kẹ́ lọ gbọ́. Ẹ fà á síwájú díẹ̀, ẹ ti rí gbogbo show tó ṣe, bóyá bíi 22 minutes, ó dá lórí Àfáà Jẹ̀lílì àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ níwà burúkú tí wọ́n ń wù nítorí owó tí wọ́n ń rí. Ah, ó mà ṣe o. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín, Olúwatósìn Williams, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣẹ́kà, ọmọ Ògúnbíyì. Odùduwà àti ilẹ̀ Yorùbá á gbé mi, á gbé ẹ̀, á gbé gbogbo àwa tájọ́mọkọ ilẹ̀ Yorùbá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ bá wa comment advice tẹ bá ní tàbí kan tó bá jẹ́ èròǹgbà yín, tẹ bá wa kọ sí comment section. Tẹ bá wò pé nǹkan tẹ fẹ́ kọ́ wà sensitive, pé ẹ fẹ́ kọ sí comment section, ẹ contact wa lórí 08176034216, 08176034216. Phone number ni mò ń pè, kò ń ṣe account number, nítorí àwọn kan sì tó bá gbọ́ tí mo pè phone number, wọ́n á ní àwọn títí ń béèrè owó. Ààyò ebi ò pa wá, òkọ́lọ́hún ò fà á ti jẹ wá síbi tó le tó yẹn. Àwọn tó nífẹ̀ẹ́ wá sì nífẹ̀ẹ́ wa, bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó ń send owó sí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi wálẹ̀. Iṣẹ́ tí a dẹ̀ ń ṣe ò dúró, ó lọ síwájú. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n gbégbèsè, because àwọn boys tí wọ́n wà ní Sudan tọ́jú ọmọ Yorùbá tó hang, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti ń gbégbèsè tó lágbára láti lè make sure pé wọ́n evacuate àwọn ọmọ yẹn wá sí ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ tó jẹ́ Yorùbá tó wà ń bẹ̀, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti ń gbégbèsè láti gbé owó gidi sílẹ̀ kó lọ fi kó wọn wá. So ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá in conjunction with bàbá wa emeritus professor, bàbá wa Stephen Adébánjí Akíntóyè. Bàbá o, bàbá o, bàbá o, ẹ́ Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ tẹ̀síwájú. Ẹkùn ọkọ̀ Fúlàní ọ̀rìn kílẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran Yorùbá káfàtà já wọn láyà, ọmọjọmọ lọ, ọmọ nà wọn pa. Ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tábà rírin ká ní àrírin bẹ́ẹ̀ ni. So ẹ ṣé, àdúpẹ́. Òdúdú àgbò àkóní gbọ̀dàlẹ̀ kẹ́ bá wa pín kó lọ káàkiri. Thank you.